Palẹ̀mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà rọ́mọ.
Asalaamu aleykum wa rahmatulahi. Gbogbo mùmìnì mùmìnà, àsìkò àmójúbà oṣù yóò ẹ̀ṣẹ̀ tó wọlé dé. Ha, mashallah. Láti lè wá pín nínú oṣù alálùbáríkà ló mú kí olùdásílẹ̀ ìjọ Wabillahi Taofeek Islamic Mission Worldwide, Sheikh Dr. Adéwálé Karim, tó mú nínú omi ìmọ̀ bàbá wa Fadilak Sheikh Abdulaziz Suarau Akeoṣọlá Ọlọ́run tó sì kánláti, tí wọ́n jẹ́ balógun oníwàásí ní tìbútò rẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, kọ́lọ́run kó bá wa gbàbọ̀ bàbá fínkì ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn Sheikh Abdulgani Abubakar Agbọ́tọmọ Kékeré, àwọn League of Imams nílùú Ìbàdàn, eléyìí táwọn náà jẹ́ kan nínú wọn, gbogbo ọmọ ìjọ Wabillahi Taofeek lórílẹ̀‐èdè UK, Australia àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ kó ọdún àwẹ̀ lámúlánà eléyìí tó wọlé dé. Ẹ̀mí wa yóò sì í ká rẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ọba mi Allah kò ní fèyí ṣàṣemọ́. Láti lè wá gba ẹ̀kúnrẹ́rẹ́ ládá eléyìí tó sodo sínú oṣù abiyì yìí, òun ló fi yẹ kí gbogbo àwa tálọ́run ọba Allah ṣẹ́gi ọ̀là fún láwùjọ ran iṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ lórí àti parí mọ́ṣáláṣí ńlá eléyìí tí Ọlọ́run ọba mi Allah tó tọwọ́ àmírù ìjọ Wabillahi Taofeek lágbàáyé,
tí wọ́n tún jẹ́ chief imam Wabillahi Taofeek káàkiri àgbáńlá ayé,
Sheikh Dr. Adéwálé Karim lórílẹ̀‐èdè Australia gbé kalẹ̀ sí abúlé Sẹ́yìdé Àjíà níjọba ìbílẹ̀ Gbẹ́dá nílùú Ìbàdàn, ṣùgbọ́n tí ò tí ì parí tó sì nílò ìrànlọ́wọ́ tó lórí tẹlẹ́mọ̀ ọmọ orílẹ̀‐èdè yìí àti káàkiri àgbáńlá ayé. Ẹ fi owó àti ohun tọ́lọ́run ọba mi Allah fi jíǹkí fi gbé iṣẹ́ Ọlọ́run ọba ga, kẹ́ẹ̀sì gba ẹ̀san àkàkà tán lọ́dọ̀ Ọlọ́run ọba mi Allah eléyìí tí yóò wúlò fún yín láyé àti lọ́jọ́ gbèdàlù kìhámọ̀, inshallah. Tẹ́ ẹ bá wá fẹ́ dá sí iṣẹ́ Ọlọ́run láti parí mọ́ṣáláṣí ńlá náà, ilé ìfowópamọ́ GTB là ń lò. Nọ́mbà rẹ̀ sì ni 0384870801. Wabillahi Taofeek IM Worldwide lórúkọ àkáǹtì ọ̀hún. Ọlọ́run ọba mi Allah kò kì í jẹ́ èèyàn gbé. Tí dáadáa bá mọ bí ọmọ náà gún, ó di dandan kó fi ẹ̀san àkàkà tán fi san irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lóore. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà: 08033733166. Bó sì jẹ́ orílẹ̀-èdè UK, ìjọ Wabillahi Taofeek, nọ́mbà tiwọn ní +447 947 169 720. Bákan náà lẹ́tún lè pe àmì ìrìjọ Wabillahi Taofeek Islamic Mission Worldwide tó wà lórílẹ̀-èdè Australia sórí nọ́mbà yìí: +61 451102279. Intanṣurula yanṣurukum. Sheikh Dr. Adéwálé Karim ló ń kéde lórúkọ gbogbo ìjọ Wabillahi Taofeek Islamic Mission kárí ayé.
Mọ́rí àbá àbíkàyà